Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ máa káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nínú gbésọ̀nù bí èṣèbí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ti ṣe ohun ìyanu, ká máa yọ̀. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ti ṣe ohun ìyanu, ẹ jẹ́ á máa jó, ká máa yọ̀, ká máa jó mùkúlùmùkẹ́. Fáǹfààní ìwọ tó o bá mọ̀, ǹjẹ́ o ti gbọ́ wípé inú mi kàn dùn pẹ̀lú nǹkan ayọ̀ tí mo rọra gbọ́ yìí. Ṣé o ti gbọ́ wípé bàbá Tinubu ti dájọ́ o? Ó ti sọ̀rọ̀, bàbá ti sọ̀rọ̀ sókè, bàbá ti sọ̀rọ̀ sókè o. Ó ti gbé ayọ̀ bẹ́nu látàrí lẹ́tà tó jáde. Ó ní, ẹ wò ó, gbogbo ọmọ Yorùbá, mo ti ṣetán láti gbọ́ ohun tẹ́ ẹ sọ. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho ṣá, ó ní mo ṣetán láti filẹ̀ o, mo ṣetán láti release Sunday Ìgbòho ṣá. Ó kàn jẹ́ pé tí ẹ̀yin ọmọ Yorùbá bá ti lè fọwọ́ sí pé ẹ ṣí sílẹ̀, ó ní lẹ́yìn yẹn kò sí nǹkan kan mọ́ o. Tẹ́yin ọmọ Yorùbá bá ti panu bọ̀ pé ó yá ká filẹ̀, wọ́n ní lẹ́yìn yẹn kò tún sí ṣòro mọ́ fọ́mọ Adéyẹmọ. Tó túmọ̀ sí wípé ọmọ Adéyẹmọ ti fẹ́ gba òmìnira. Bàbá Tinubu ti sọ̀rọ̀, ó ní gbogbo ohun tó bá gbà, tẹ́ ẹ bá ti lahùn pé ẹ fi sílẹ̀, ẹ máa rí i pé kíá lòun máa fọmọ Adéyẹmọ sílẹ̀. Ẹ jọ̀ọ́, èmi kọ́ ni mo sọ o. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé bàbá Tinubu ti lahùn lórí ẹ̀. Kí ló fà á tí bàbá Tinubu fi yá lahùn? Tẹ́ ò bá gbàgbé, tẹ́ ẹ bá gbàgbé lórí ọ̀rọ̀ petition, kò ṣe petition, ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ ni bàbá wa Professor Banji Akintoye, bàbá dáadáa, bàbá ọlọ́gbọ́n, tí wọ́n kọ lẹ́tà láìpẹ́ yìí tí wọ́n kọ sí Prime Minister ní UK, tí wọ́n tún yá wọ́n tún kọ lẹ́tà sí bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni, tí tó kọ sí bàbá Tinubu láìpẹ́ láìpẹ́ yìí tí mo mú wá sétí gbọ́ wa, tó jẹ́ pé bàbá wa, tó bá léèyàn ní ọpọlọ ọ̀pọ̀lọpọ̀, bàbá wa fi ọpọlọ wọ́n fi gbé lẹ́tà náà kalẹ̀ ní ọ̀nà tó lè ṣe é gbọ́ tí ò ní mú jà wá. Níbi tí wọ́n ti ka lẹ́tà, tí mo ti ka lẹ́tà náà jáde, tí bàbá ti ń sọ fún bàbá Tinubu pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọ́n ti sọ ọmọ Yorùbá dẹrú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tí wọ́n fi sọ pé àwọn ọlọ́pàá sìn ìdíwé bó ṣe harass ọmọ Yorùbá àfi bí ọ̀daràn ni. Wọ́n harass ọmọ Yorùbá bíi pé ọ̀daràn ni wọ́n. Èyí ló wá mú kí bàbá ètè ya pariwo pé kí àwọn ọlọ́pàá yìí ti ọwọ́ ọmọ wọn báṣọ, nítorí pé Yorùbá ò kì í ṣẹrú ẹnìkankan. Gbogbo àwọn lẹ́tà yìí ni bàbá Tinubu rí o, ló fi rí pé ẹ má jẹ́ àpárọ̀ tọra wa. Ó dàbí pé àwọn ẹlẹ́tọ̀ ààbò yìí wọ́n ní láti bá wọn wí, wọ́n ní láti bá wọn wí. Ṣé ẹ wá mọ̀ pé Ọlọ́run ti ń tibẹ̀ dáhùn àdúrà wa? Tí bàbá Tinubu ti tètè sáré dá wa lóhùn, Ọlọ́run ti ń tibẹ̀ dáhùn àdúrà wa. Yorùbá Nation la fẹ́. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ pé bàbá Tinubu ti gbà láti fi ọmọ Adéyẹmọ sílẹ̀. Ìyẹn tí àwa ọmọ Yorùbá bá dídì sọ pé yes, a fẹ́ kí wọ́n fi sílẹ̀. Torí ẹ̀ náà la ṣe ń sọ pé ẹ máa bá wa kọ sí comment section wa pé freedom for Olóyè Sunday Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni, freedom for bàbá nìkan lè mọ̀ wípé ohun tá a fẹ́ ni pé a fẹ́ kẹ́ ẹ sílẹ̀, kò kì í ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ máa bá wa tẹ̀ síbẹ̀, freedom for Olóyè Sunday Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni o, total for freedom for bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni, we want freedom, unconditional freedom. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé kò ń ṣe òmìnira díẹ̀, òmìnira pátápátá fún ọmọ Adéyẹmọ.
Àti bákan náà, bàbá wa Professor Banji Akíntóyè, nítorí iṣẹ́ ìlú làwọn aráabí ń ṣe, mi ò rò pé ó jẹ́ kó wá ṣe kínni, kó wá gbé ẹ̀yìn odi. Bẹ́ẹ̀ ni, mi ò rò pé ó yẹ kó gbẹ̀yìn odi. Yorùbá Nation la fẹ́. We want our freedom. Yorùbá Nation is what we want. Bẹ́ẹ̀ ni o, no retreat, no surrender. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. That's what we want. Ẹ fún wa ní òmìnira wa. Ẹ wo, ẹ bá wa túbọ̀ bẹ bàbá, ìyẹn bàbá wa Sunday àbí bàbá wa Tinubu, pé kó jọ̀ọ́ kó fi ọmọ Adéyẹmọ sílẹ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ bá wa tú bàbá wa sílẹ̀ o, torí pé àwọn la mọ̀ gẹ́gẹ́ bí olórí òdodo, bẹ́ẹ̀ ni, tí ó nífẹ̀ẹ́ gbogbo ọmọ Oòduà, tó sì fẹ́ ire àti ìrọ̀rùn fún wa. Àwọn la mọ̀, nítorí ṣẹ̀rẹ̀ ẹ̀yìn àgbà sọnù, ẹ̀yìn àgbàyà kan tó jẹ́ wípé tí kò jẹ́ kẹ́ ẹ lè sòótọ́. Ọlọ́run á ṣèdájọ́ yín o. Ẹ jọ̀wọ́, Yorùbá Nation la fẹ́. Láì ṣe kí ni, láìpẹ́ láìpẹ́ yìí, ẹ fún wa ní òmìnira wa. Ah, we really thank God o for this tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, for all this that is happening. Ẹ bá wa ṣí ọmọ Adéyẹmọ lẹ̀ kó lè padà sí ilé bàbá rẹ̀, nítorí Yorùbá sọ pé ilé bàbá ọmọ ẹni kì í bọ́ ọmọ lẹ́rù. Yorùbá Nation ti dúró, ó dẹ̀ gbúdọ̀ dúró gbọ́ngbọ́n ní mímí kan ò lè mí láṣẹ Èdùà. Bàbá wa lóyè Sunday Ìgbòho ṣá, ẹ wò ó, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ìgbòho, máa báṣẹ́ rẹ lọ nìṣó. Bẹ́ẹ̀ ni, ikọ́ ìkọ́ bá láìkọ́ ìkójò sọ́rí, ó ti dọ̀fọ̀. Bàbá, ikú kankan ò ní í gbé. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ fún wa ní òmìnira wa. Ẹ jẹ́ ká kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, because there's nothing again in Nigeria. Freedom, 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 freedom for Olóyè Sunday Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ dẹ́ bàbá kọ́ síbẹ̀ pé freedom for ọmọ Adéyẹmọ. We want our freedom. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. No retreat, no surrender. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ tún jẹ́ àtúbọ̀ tẹ̀síwájú dáre. Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Bákan náà, bàbá wa emeritus bàbá wa Professor Banji Akíntóyè, a kí yín dáadáa, nítorí iṣẹ́ rí ikú kan ní í pa. Ẹ̀yin yá mi, bàbá mi, bá mi bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.